Níṣe ní orí ẹ̀rọ ayélujára ni ó gbóná janjan, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọ́n ń ṣe àríyànjiyàn ńlá lórí ọ̀rọ̀ ọ̀hún, nígbà tí ìròyìn jáde wípé olùdámọ̀ràn lórí ètò ààbò fún ìjọba Nàìjíríà, National Security Adviser (NSA), ìyún Alhaji Nuhu Ribadu, tí wọ́n ní ó ti arẹwà obìnrin kan, Maryam Bukar, tí wọ́n ló tì mọ́lé láti nǹkan bí oṣù 8 sẹ́yìn, ìyún láti ogúnjọ́ oṣù kẹfà ọdún tó kọjá, the 20th of June 2025, tí wọ́n sì ní obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ẹni wọ́n ní ó sọ fún Nuhu Ribadu pé kó ti Maryam Bukar, kó tì mọ́ àtìmọ́lé, nítorí pé wọ́n ló gbọ́ fèrè pé Maryam ó ń fẹ́ ọkọ ẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe jáde lórí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára Sahara Reporters, èyí tí wọ́n fi fọ́nrán fídíò kan síta àti ìwé ìfisùn ètò ń pè ní petition tó fi síta pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó, ìní wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé fọ́nrán fídíò ibi tí Tinubu àti Maryam Bukar tó ti ń pe ara wọn lórí fóònù pẹ̀lú fídíò èyí tí àwọn olóyìnbó ń pè ní fídíò call, táwọn méjèèjì tí wọ́n yóò jọ máa rí ara wọn. Wọ́n ní mà ní Maryam Bukar bí ó ṣe lu síta tí ó dé ọwọ́ àwọn kan tí àṣírí sì tú pé odidi ààrẹ Nàìjíríà ó ń bá arẹwà ọmọge Haúsá, ó ń bá tage lórí fóònù. Ìní wọn ní ọ̀rọ̀ yìí ó ti bí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Sẹ́nẹ̀tọ̀ Olúrẹ̀mí Tinubu nínú. Òun sì ni wọ́n nípa Nuhu Ribadu láṣẹ wípé kí ó gbé Maryam Bukar, tó sì jẹ́ pé láti ogúnjọ́ oṣù kẹfà ọdún tó kọjá ìní wọn ni wọ́n ti gbé Maryam Bukar ni wọ́n ti tì í mọ́ àtìmọ́lé. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin kan tó ń sọ̀rọ̀ nínú fọ́nrán fídíò tí wọ́n fi síta náà, ó jẹ́ kó di mọ̀ pé Nuhu Ribadu fún rẹ̀ ó ti jẹ́ kí Maryam Bukar mọ̀ pé báwọn ṣe tì í mọ́lé kò bá òfin mu, nítorí pé kò sí nǹkan tó ṣe tó tako òfin Nàìjíríà, àti wípé nínú fídíò tó lu síta náà kò ṣe pé Tinubu ìpín nǹkan burúkú ni ló fi hàn síta nípa ẹ̀. Kódà wọ́n ní Nuhu Ribadu ó ṣèlérí fún Maryam póun yóò fún lówó káwọn tó fi sílẹ̀, ṣùgbọ́n tán ni wọ́n fi Maryam Bukar wọn fi sílẹ̀ látìgbà náà. Ṣá o, àwọn iléeṣẹ́ kan tó ń jẹ́ Datijo Multipurpose Business, àwọn náà ti kọ ìwé ìfisùn, ìyẹn petition, lọ sọ́dọ̀ àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, National Human Rights Commission (NHRC), àti agbẹjọ́rò ìjọba Nàìjíríà, ìyẹn mínísítà ọ̀rọ̀ ìdájọ́, Amòfin Abdulateef Fagbemi, wípé kan rí sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tọ́rọ̀ ẹ̀ ti dariwo táwọn kan sọ pé kò lè jẹ́ òótọ́. Báwo lòdìdí Tinubu tó ti dàgbà tó bẹ́ẹ̀, tí àwọn obìnrin tó tó pọ̀ níkàáwọ́ ẹ̀, ni ó ṣe lọ́ọ́ máa bá obìnrin kan láti ilẹ̀ Haúsá tí ó lọ́ọ́ máa bá a ṣe ìpè onífídíò fídíò kọ̀ èyí tó lu síta, tọ́rọ̀ ń sì di àríyànjiyàn níbi pé àwọn kan sọ pé àbí Tinubu ti fẹ́ fẹ́ ìyàwó kejì tó jẹ́ ọmọ Haúsá láti lè rí bò nílẹ̀ Haúsá ni. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, iléeṣẹ́ ààrẹ kò tí ì sọ̀rọ̀ tàbí fèsì lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni Nuhu Ribadu òun náà ò tí ì sọ̀rọ̀ tàbí fèsì ní orí ẹ̀ dásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí.